Hello bàbá, mo ní mo ti fẹ́ wẹ ọṣẹ yẹn ní ẹ̀yin lẹ́ni kí n pè yín pé ẹ máa pe gbólóhùn ẹ̀ fún mi sà, òun ni mo ṣe ní kí n pè yín.
Ajíganu sí.
Ajíganu sí.
Àrìnganu sí.
Arìnganu sí.
Òjì ní kùtùkùtù ganu òfò kalẹ̀.
Òjì ní kùtùkùtù ganu òfò kalẹ̀.
Àwọn ọmọ òfò.
Bọ́lọ́mọ ń kó mọ.
Ọlọ́mọ ń sìnkú mọ́.
Bọ́níyàwó ṣègbéyàwó.
Bọ́níyàwó bá ń ṣègbéyàwó.
Wọ́n pè mí, wọ́n ò pè mí.
Bẹ́ẹ̀ pè mí, bẹ́ẹ̀ pè mí.
N ò ṣàìkánu òfò
N ò ṣàìgánu òfò kalẹ̀. Torí kíni?
Ìsọkúsọ ń bẹ lẹ́nu
Tí ọkà bá ganu òfò.
Ẹ̀hẹ́, ibi ọká ganu sí.
Ibẹ̀ náà lẹ́ràn
Ibẹ̀ lẹ́ran ọká lóúnjẹ ọká máa bá a.
Mo jí lénìí, mo fẹ́ ganu.
Mo ti jí lónìí, mo fẹ́ ganu òṣì kalẹ̀.
Ayé ẹ ti bàjẹ́.
Bí mo ríbi tí wọ́n ti ń sòkú màsà ìganu sí.
Bí mo bá rí ibi tí wọ́n ti ń ṣèṣílẹ̀.
Bí mo bá ríbi tí wọ́n ti ń ṣèṣílẹ̀ màsà ìganu sí. Nítorí wípé kíni, mo ti di gágà, mo di gàtúsò, mo ti di gàníù. Gbogbo ibi tí wọ́n bá pè mí sí, tí wọ́n pè mí sí lóde ìnáwó lénìí, ó di ganu sí ganu.